Káàbọ̀ láti abala ìròyìn òwúrọ̀. Gẹ́gẹ́ bí a ti sọ fún yín, abala tó kàn ní abala Àwa Ọ̀dọ́ Ìwòyí. Lábala Àwa Ọ̀dọ́ Ìwòyí, níbẹ̀ ni a ti máa ń pe àwọn ọ̀jìnmì, àwọn tí wọ́n ti ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ wọn, tí wọ́n làmìlaka láwùjọ àti ní ipò tí Ọlọ́run ti fi wọ́n sí, tí wọ́n sì ti ní ìrírí tó pọ̀, láti máa gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn irú ìgbésẹ̀ tí wọ́n lè gbé àti ìlànà tí wọ́n lè tọ̀ láti fi ṣe àgbékalẹ̀ ọjọ́ ọ̀la rere fún ìgbé ayé wọn, pàápàá láti fi ṣe àfojúsùn ọjọ́ ọ̀la rere fún ìgbé ayé wọn. Abala yìí ni a bẹ̀rẹ̀ báyìí, èyí tí ṣe abala Àwa Ọ̀dọ́ Ìwòyí. Àlejò wa sì ti wà níkàlẹ̀. Ọ̀jìnmí ní àlejò wa ní ẹ̀ka tí wọ́n ti ń ṣe àyẹ̀wò ìlera àgọ́ ara ní ilé ìwòsàn. Wọ́n sì jẹ́ ẹni tí wọ́n ti ní ìmọ̀ àti ìrírí tó pọ̀ ní ẹ̀ka yìí. Ọ̀jìnmí ni wọ́n gẹ́gẹ́ bí mo ti sọ. Orúkọ wọn ni Ìyáàfin Victoria Daomi.
Ẹ káàbọ̀, ẹ ṣeun tá a pè yín tẹ́ jẹ́ àlejò wa.
Àlejò wa, ẹ káàbọ̀ sí ètò wa tèní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wá. Ṣé dáadáa ni gbogbo ilé wà?
Àlàáfíà, ẹ ṣé, àdúpẹ́, kú ilé gbogbo ará ilé o.
Ẹ̀yin ará ilé, ẹni tí wọ́n fẹ́ bá wa ṣe àlàyé lórí ẹ̀ ni bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe lè gùn lé ìlànà àti ìlànà àtọ̀ láti lè jẹ́ òṣìṣẹ́ ẹ̀ka tó ń ṣe àyẹ̀wò ẹ̀yà ara, pàápàá nípa ètò ìlera. Eléyìí ni wọ́n fẹ́ bá wa ṣàlàyé fún àwọn ọ̀dọ́ nípele nípele bí wọ́n ṣe lè gùn lé àti jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àti láti lè ṣiṣẹ́ ní ẹ̀ka yìí. Ẹ káàbọ̀. Ẹ̀ka ìṣàyẹ̀wò ẹ̀yà ara, èyí tí àwọn olóyìnbó ń pè ní medical laboratory scientist. Báwo ni àwọn ọ̀dọ́ ṣe lè gùn lé ìlànà láti lè di ẹni tí yóò ṣiṣẹ́ ní ẹ̀ka yìí?
Ẹ ṣé, olóòtú. Ọmọ tó bá fẹ́ ṣiṣẹ́ medical laboratory scientist, eléyìí tá a mọ̀ sí pé bá ṣe ń ṣe ẹ̀yà ara lákọ̀ọ́kọ́, kí ni medical laboratory science dálé lórí? Téèyàn bá lọ sí ilé ìwòsàn, gbogbo àìsàn tó ń ṣèyàn láyé yìí, ibi orí fífọ́, ara ríro, òtútù ló ti ń bẹ̀rẹ̀. Tá a bá wá sọ pé torí orí ló ń fọ́ alágbájá, ara ń ro, ká fún ní oògùn malaria, ó lè má ṣe malaria. Torí náà, àwọn dókítà wọn á fẹ́ mọ ohun tó ṣe ẹni yẹn gangan gan.
Tó jẹ́ okùnfà àìlera ọ̀hún.
Tó jẹ́ okùnfà. Ó lè má ṣe ibà tí ó wá nípa ti ẹ̀fọn tó jẹ́ èèyàn, ó lè jẹ́ nǹkan mìíràn. Tí wọ́n bá wá ṣe àyẹ̀wò lóríṣiríṣi náà, mọ̀ pé eléyìí ò kò ń ṣe ibà tá a tiẹ̀ fojú rí lásán. Ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn á ti kó oògùn jẹ, wọ́n á ti lo oògùn ibà, lo oògùn ibà, á ní oògùn yìí kò lọ, kò lọ. Ṣùgbọ́n tá a bá wá ṣàyẹ̀wò, àwa mọ nǹkan tí ó ṣe okùnfà àìlera yìí.
ó ṣe àìlera
Eléyìí gan ni ẹ̀ka tá a mọ̀ sí ẹ̀ka medical laboratory science, eléyìí tí a lè pè lédè Yorùbá pé ètò àyẹ̀wò ara. Àyẹ̀wò yìí ó lè jẹ́ nípa ẹ̀jẹ̀. A gba ẹ̀jẹ̀ kékeré lára èèyàn, torí pé ìwọ̀nba ẹ̀jẹ̀ kékeré tá a bá gbà yẹn, ó ti ṣe àpèjúwe gbogbo, ó ti ṣe aṣojú gbogbo ẹ̀jẹ̀ tó wà lára.
Ẹ̀jẹ̀ tó wà ní àgọ́ ara ẹni.
A lè lo ẹ̀jẹ̀, a lè lo ìtọ̀, a lè lo itọ́, a lè lo kẹ̀lẹ̀bẹ̀, a lè lo ìgbẹ́ láti ṣe àyẹ̀wò yìí, láti mọ ohun tó ń ṣe ẹnìkankan. Kán wá tó wá di wípé èèyàn kan fẹ́ wá mọ iṣẹ́ yìí gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ ìwòyí, lákọ̀ọ́kọ́ ó ti bẹ̀rẹ̀ láti kékeré, láti ilé ìwé girama. Ẹnìyẹn gbọ́dọ̀ jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ science, so that person should be a science student.
Tó wà ní yàrá akẹ́kọ̀ọ́ ti sáyẹ́ǹsì.
Kì í ṣe fún àwọn tó ṣe ti art àbí commercial, it's for science students. So basically, irú ọmọ tá à ń sọ yìí gbọ́dọ̀ ti ní English and mathematics, which is compulsory, Biology, chemistry, physics.
Ó di dandan.
These ones are the basic téèyàn gbọ́dọ̀ ní kó tó sọ pé Mo fẹ́ lọ sí medical laboratory aspect of science. Now, tẹ́ni yẹn bá wá ti jáde tó ṣe JAMB tán, ó ti gbúdọ̀ ní at least 200 as cut off mark.
Nínú ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga.
sílé Gíga, kó tó di pé kíkàn ṣe ẹ̀kọ́ kan yẹpẹrẹ tó yẹ pé à torí pé mi ìrọwọ́ mú níbi eléyìí, mo wá fẹ́ Yàgẹ̀rẹ̀ rárá.
yàgẹ̀rẹ̀.
Ẹ̀kọ́ pàtàkì ni, kì í ṣe àyàbá rárá. So ẹ̀yẹn nìyẹn, ọmọ yẹn ó gbúdọ̀ ní at least 200 as cut off mark. So fún àwọn ọ̀dọ́ wa tó ní ìmọ̀, tó ní ọkàn pé àwọn fẹ́ ka ẹ̀kọ́ àyẹ̀wò ara, medical laboratory science, ó gbúdọ̀ múra gírí both at WAEC level and at JAMB level.
Ẹ ṣeun. Nígbà tí ọmọ bá ti wá ṣe ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga, tó sì ti ṣe àmúlò àwọn subject tí ẹ dárúkọ wọ̀nyí, tí wọ́n bá ti wá gbà wọlé sílé ẹ̀kọ́ gíga, kí ni ó gbọ́dọ̀ jẹ́ ìmúrasílẹ̀ ọkàn irú ọmọ bẹ́ẹ̀, àti pé kí ni àwọn nǹkan tí ó gbọ́dọ̀ ní lọ́kàn pé òun yóò máa bá pàdé, tí yóò sì máa ṣe ohun tí yóò máa fi ọkàn sí ní gbogbo ìgbà láti lè ṣe àṣeyọrí nípa ti ètò ẹ̀kọ́ yìí?
Lákọ̀ọ́kọ́, yunifásitì, kì í ṣe gbogbo school ló ń ṣe o. Kì í ṣe bóyá mo máa lọ sí poly àbí yunifásitì kan. Yunifásitì tó máa ṣe medical laboratory science, ó jẹ́ yunifásitì tó máa ti ní teaching hospital. So any university tó bá ní teaching hospital láti lè kọ́ irú ẹ̀kọ́ yìí. Fún àpẹẹrẹ, yunifásitì àbáláyé wa, Yunifásitì Ifẹ̀, Ìbàdàn, University of Benin.
Àti àwọn mìíràn tó jẹ́ ti èyí tó ti pẹ́ tí wọ́n wá ní ilé ìwé ilé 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 ìwòsàn tó ń Kọ́ni níṣẹ́, bẹ́ẹ̀ ni.
Ilé ìwòsàn. tó ń kọ́ni níṣẹ́. Àwọn kan náà wà tó yẹ pé wọn ò pẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dé, wọ́n ti ń ní, like FUTA ti bẹ̀rẹ̀ medical lab báyìí. Àkùngbá, University of Àkùngbá l'Ondo State ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni yunifásitì wa ta ní l'Ondo níbí báyìí, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ń ṣe medical laboratory science.
Ìyẹn UNIMED.
Yes, sir. So àwọn iléèwé tó bá ti ní teaching hospital ló ti máa làwọn náà máa ń ṣe medical laboratory, gẹ́gẹ́ bí ó ṣe wà applicable sí nursing, pharmacy àti medicine náà. Now, ọmọ tó bá ti wọlé láti ka medical lab, kó ti mọ̀ pé òun gbọ́dọ̀ ka, òun máa kàwé dáradára, nítorí pé àwọn ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́nsì ni most things tó máa wá máa ṣe.
Ìwádìí.
Wọ́n máa ṣe láti 100 and 200 level á jẹ́ introduction class, but láti 300 level, that's when they enter basic medical laboratory science. Ibẹ̀ láti máa wá kọ́ wọn pé nínú medical lab o, kì í tiẹ̀ ṣojú kan, a ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà nínú medical lab. So a máa fi ojú tó ìkọ̀ọ̀kan lára àwọn ẹ̀yà wọ̀nyí wọ̀n wọ́n. Níbẹ̀ lọmọ náà àti wá máa gbáradì pé nígbà tí mo bá dé final year, ìkan báyìí mo wá ìkan eléyìí gangan gan ni ẹ̀yà tí mo fẹ́ mú, which section ni mo fẹ́ mú out of the many sections tó wà nínú medical laboratory.
Ẹ má bínú, torí àwọn aráalé tí wọ́n ń wò wá báyìí, mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń ní wọ́n ń ṣe àfikún ìmọ̀ wọn, tàbí bó tilẹ̀ jẹ́ pé ẹlòmíràn ní ìmọ̀ nípa rẹ̀ fún ìgbà àkọ́kọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ó ní àwọn ẹ̀ka ǹjẹ̀ka tí ìmọ̀ ìṣàyẹ̀wò ẹ̀yà ara tó pín sí, ǹjẹ́ ẹ lè mẹ́nuba mélòó kan tí àwọn akẹ́kọ̀ọ́ lè gbáradì fún?
Ok, ẹ ṣé olóòtú. A ní chemical pathology nínú medical lab. Chemical yìí, òun ló máa ń wo chemistry ara, àwọn chemistry tó Ọlọ́run ti ṣẹ̀dá fún ara wa. Chemistry yìí.
Àwọn àpòpọ̀ ìṣẹ̀dá, torí ẹ̀ ń wo bá a ṣe fẹ́ sọ lédè Yorùbá.
Bẹ́ẹ̀ ni. So chemistry tó wà nínú ara, àwọn yìí ló ń ṣe nípa tiẹ̀. Àtúntò àwọn tó ń jẹ́ hematology. Hematology section yìí, bẹ́ẹ̀ láti máa ń wo ẹ̀jẹ̀ làwa ń bá ṣiṣẹ́ pọ̀. A fẹ́ wò bóyá bẹ́jẹ̀ ṣe pọ̀ tó, bí kò bóyá bí ò tó, àbó pọ̀ jù, àbó wà níwọ̀nba tó yẹ kó jẹ́. A fẹ́ wá wo àwọn ẹ̀yà ẹ̀jẹ̀ ara yìí, torí ìgbà mìíràn èèyàn lè máa ṣàìsàn Kó jẹ́ pé ìkankan lára àwọn ẹ̀yà ẹ̀jẹ̀ ló níṣòro, àwọn yìí ló ń ṣiṣẹ́ lórí àwọn yẹn. A tún wá ní ẹ̀ka tó ń tà pè ní blood group serology or blood transfusion science. Téèyàn kan bá nílò ẹ̀jẹ̀, bí èèyàn tó fẹ́ bímọ, àbí èèyàn tó ṣàìsàn tẹ́jẹ̀ ò tó, àbí èèyàn tó l'accident tó nílò ẹ̀jẹ̀, àwọn yìí ló máa wo irú ẹ̀jẹ̀ wo lẹ́ni fẹ́ gbà, irú ẹ̀jẹ̀ wo ló ní, irú ẹ̀jẹ̀ wo ni a fẹ́ fún, ṣé ẹ̀jẹ̀ eléyìí máa bá lára mu àbí kò ní bá lára mu. Iṣẹ́ àwọn yìí nìyẹn. A tún wá ní àwọn kan tá a pè ní microbiology. Microbiology yìí làwọn tó ń wo àwọn microbes tó wà nínú ara. Àwọn yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń lò, wọ́n ń lo ẹ̀jẹ̀ nígbà mìíràn, but àwọn ló ń ṣiṣẹ́ lórí ìgbẹ́, lórí ìtọ̀, kẹ̀lẹ̀bẹ̀, nǹkan ọmọkùnrin. Àwọn yìí ló máa ń wo àwọn nǹkan wọ̀nyí tá a fẹ́ wò, bóyá fi wò ó, bóyá tiẹ̀ ní ọkọ àtìyàwó tó ti ṣègbéyàwó tí wọn ò bí ọmọ, iṣẹ́ tí wọn ní láti wo okùnfà àìbímọ yìí. Bẹ́ẹ̀ la wo àwọn tó yẹ pé àwọn àrùn, we have the virology section tó ń wo àwọn àrùn tó wà nínú ẹ̀yà ara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó pọ̀ ju bí mo ṣe sọ yìí.
Ẹ ṣeun, àlejò wa. Bóyá a lè rí lára àwọn ará ilé, àwọn tó jẹ́ pé wọ́n ti nífẹ̀ẹ́ sí ẹ̀ka ẹ̀kọ́ tẹ́ ti ń bá wa sọ̀rọ̀ lé lórí látàárọ̀, ṣùgbọ́n tó dàbẹ̀ ni wípé wọ́n ní ohun tí à ń pè ní ẹ̀rù tàbí ìríra kíkan máa súnyàn lára. Ẹbẹ̀ pẹ́ ti mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀jẹ̀, ẹ ti mẹ́nu bà ìgbẹ́, ẹ ti mẹ́nu bà kẹ̀lẹ̀bẹ̀, ẹ dẹ̀ ti mẹ́nu bà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ tó dàbẹ̀ ní pé ó rí bákan lára èèyàn. Tó kí ni nǹkan tẹ́ lè bá irúfẹ́ àwọn ènìyàn sọ tó jẹ́ pé wọ́n ní ìbẹ̀rù, wọn kì í fẹ́ máa rí ẹ̀jẹ̀ sójú, síbẹ̀ wọ́n fẹ́ lọ fún irú ètò ẹ̀kọ́ yìí, àbí tó jẹ́ pé wọ́n máa nǹkan máa ń sún wọn lára bíi kẹ̀lẹ̀bẹ̀, ìgbẹ́, tó bá ti jẹ́ ti èèyàn míì, wọn kì í lè fojú rí? Kí lẹ lè bá wọn sọ?
Tó bá ti délẹ̀ tán, ó délẹ̀ náà nìyẹn, kò ṣeé sá fún. Ẹnikẹ́ni tó bá fẹ́ wá ṣe anything on medical, tó fẹ́ ṣe anything lórí ètò ìlera, ẹni yẹn ti máa múra sílẹ̀ pé àwọn ẹ̀jẹ̀ o, àwọn ìtọ̀ o, àwọn ìgbẹ́ o, àti dọ̀rẹ́ ara nìyẹn. Kò ń ṣe nǹkan tó ń sá fún mọ́. Kò sí bí èèyàn fẹ́ ṣe fẹ́ jẹ́ nọ́ọ̀sì tí ò ní rí ẹ̀jẹ̀, á rí. Ṣé èèyàn tó fẹ́ gbẹ̀bí aláboyún lásọ pé òun sá fẹ́ jẹ ni? Tó bá ti délẹ̀ tán, ààyè rí mọ́. Ẹ lákọ̀ọ́kọ́ ó lè máa rọrùn, ṣùgbọ́n tó bá ti di pé á tẹ̀síwájú, á mọ́ra.
ó ń tẹ̀síwájú,
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nígbà tèmi náà wà ní kékeré, mo tó bá ti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀, ọ̀rọ̀ abẹ́rẹ́, mo máa ń sá ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ́mì mi, mọ́mì mi wá ní pé, "Ìwọ ọmọ yìí tó fẹ́ lọ ṣerú iṣẹ́ yìí, báwo ló ṣe fẹ́ ṣe tó ní rí ẹ̀jẹ̀? Wàá rí ẹ̀jẹ̀ o, tètè yá fọkàn sí o." Ó dẹ̀ wá mọ́ra. Ẹ̀jẹ̀ ti wá da ohun àjírí fún wa báyìí.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ nìyí o, ìmọ̀ràn sí ni. Àwa gẹ́gẹ́ bí òbí tí ọmọ ti sọ pé òun nífẹ̀ẹ́ sí ìlànà ètò ẹ̀kọ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀yà ara tàbí nípa ìgbé ayé àlàáfíà láti èyí tí ó wà nínú ẹ̀yà ara, ìmọ̀ràn nìyí fún wa. A nílò láti ṣe kíni, láti gbé wọn lọ́wọ́ sókè, láti gbà wọ́n níyànjú kí wọ́n tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn àti àwọn abala ẹ̀kọ́ tí wọ́n nílò láti yàn nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ girama. Wọ́n ti sọ pé ẹ̀ka ti ìmọ̀ sáyẹ́ǹsì ni wọ́n gbọ́dọ̀ ṣe àmúlò rẹ̀. Eléyìí ni ìlànà tí wọ́n gbọ́dọ̀ tọ̀, àti pé wọ́n gbọ́dọ̀ múra sílẹ̀ dáradára láti ṣe àṣeyọrí tó lààmìlaaka nínú ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga, láti rí máàkì eléyìí tí ó ti orí 200 lọ sókè láti gbà á. Lẹ́yìn eléyìí ni àrídájú pé àǹfààní àti wọlé sí ètò ẹ̀kọ́ yìí yóò yọ. Àti pé nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣetán láti kàwé wọn àti láti múra sílẹ̀ láti mójútó àwọn ohun tí wọ́n nílò láti mọ̀. Wọ́n ní kò gbọ́dọ̀ sí ẹ̀rù. Bó bá tilẹ̀ wá jẹ́ pé ẹ̀rù wà nígbà tí irú ọmọ bẹ́ẹ̀ bá ti gùn lé ẹ̀kọ́ yìí, wọ́n ní ó ṣe kíni, ó gbọ́dọ̀ pa ẹ̀rù tì sí ẹ̀gbẹ́ kan láti bá iṣẹ́ náà lọ. Ẹ ṣeun, àlejò wa, fún ìlanilọ́yẹ̀ ní abala wọ̀nyí. A sì gbàgbọ́ pé àwọn nǹkan tí ẹ ti sọ fún àwọn ọ̀dọ́ wa, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí.
Tí wọ́n ń fojú wò ó lọ́ọ̀kan, àbí tó dàbí ẹni pé kádàrá wọn ń pè wọ́n lọ sí ipa ọ̀nà yẹn, torí ẹlòmíì ọ̀nà bòmíì ló fojú sí o, àmọ́ nítorí pé aláàánú ni Ọlọ́run, yóò wá dọ́gbọ́n fi àwọn ìdíwọ́ kéékèèké kéékèèké kan, yóò fi ti irú ọmọ bẹ́ẹ̀ lọ sí ìlànà ibi tí òun Ọlọ́run fẹ́ kí àyànmọ́ rẹ̀ gbé yà sí. Àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, abala àwa ọ̀dọ́ ìwòyí ó ní a ti mú ìjíròrò yìí wá fún yín, a sì gbàgbọ́ pé ẹ ó ṣe àmúlò rẹ̀. Ní báyìí, a ó mọ̀ lọ sí abala tó kàn. Ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀ sórí ètò.